Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Fún ìwọ tí ọba rí àmì ńlá ṣe tó sì bá mi share prógámù yìí, aláàánú kan ṣoṣo gẹ́gẹ́ bí mo ṣe máa tọrọ tó ju igba aláàánú lọ, tí máa sọ ayé ẹni di ọ̀tun, tí sì máa sọ ayé ẹni di ògo. Ọlọ́run ọba alárànṣe yóò gbé dìde fún ọ láàárọ̀ yìí. Gbogbo àwọn abatẹnijẹ́, ada ọ̀nà ẹni rú, aṣọ ẹni di olórí burúkú láàrin àwọn olóríire ẹ̀dá, tábà láwọn sọ ilé ayé rẹ dòfò, Ọlọ́run sọ ayé wọn dòfo. Gbogbo àwọn tí wọ́n máa gbàyàn wọlẹ̀ tí wọ́n yìí jẹ́ kéèyàn orí àánú gbà lọ́dọ̀ àwọn aláàánú, hey, mo fi Àlùkùránì bẹ́ lọ́n fún ọ láàárọ̀ yìí, Ọlọ́run ó jà fún ọ níwájú wọn. Gbogbo àwọn ajúnilọ́ tí wọ́n máa ń mókọ ẹni káàkiri, ilé babaláwo ni, ilé àfà burúkú ni, ilé wòlíì burúkú ni, ilé pásítọ̀ burúkú ni, gbogbo bí tíbi tí wọ́n ti mú kọ rẹ lọ tí ń ní ayé rẹ lára, gbogbo bẹ̀ pátápátá lọ́lọ́run ti lọ jà fún ọ láàárọ̀ yìí. Hey, gbogbo wọ́n tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ọmọ ní fojú sunkún ọmọ. Gbogbo wọ́n tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ayé rẹ ọmọ ní bàjẹ́. Gbogbo wọ́n tó ń gbọ́ mi láàárọ̀ yìí, èdìdì tí máa dìyàn téèyàn máa fi lọ́ọ́ kó sódò àbí tí ó fi lọ jánà mọ́ mọ́tò lẹ́nu kọ̀mọ̀ ní dì ọ́ tọmọtọmọ. Gbogbo wọ́n tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹni tí ayé rẹ̀ ti bàjẹ́, tí ọ̀nà rẹ̀ ti dàrú, kò ní wọ inú ayé rẹ̀ wá. Ìwọ ọkùnrin tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ìyàwó tí ó ṣekú pọ̀, tí ó da ìrìn àjò rẹ̀ rú, ò ní fẹ́ níyàwó. Tí bá ti ń bọ́ ọ gbélé, olúwo lè jáde kúrò fún ọ kí ìgbésí ayé rẹ kó lè bá gba òmìnira. Ìwọ obìnrin tí wọn náà ń gbọ́ mi láàárọ̀ yìí tó ti sí ọkọ fẹ́, àbí òun retí pé o fẹ́ fi ọkọ, ọkọ tí ó ba tiẹ̀ jẹ́, olúwo lè jáde kúrò nínú ìrìn àjò rẹ láàárọ̀ yìí. Gbogbo ìwọ tó ń tọrọ jẹ, gbogbo ìwọ tó ń tọrọ mu láàárọ̀ yìí náà ló ti dán ní òmìnira o. O ti gba òmìnira nínú ayé. Ọlọ́run wọlá àṣẹ tí ń bẹ lára Al-Qur'ani. Gbogbo ẹnikẹ́ni tó ti wò pé ìgbésí ayé ẹrú lò ó lò títí tó fi padà sọ́dọ̀ Ọlọ́run, ó ti dẹni òmìnira láàárọ̀ yìí. Òmìnira ti jẹ́ tiẹ̀, ó tún padà sínú wàhálà mọ́, ó tún padà sínú fìtínà mọ́, ó tún padà sínú fìtínà ayérayé ráyé ráyé ráyé, ó tún padà síbẹ̀ mọ́. Gbogbo àwọn aláàánú tí wọ́n máa sọ ayé ẹni dògo, tí máa sọ tí ọ̀dà nínú ayé ẹni dìtàn, gbogbo wọn pátá wọn ó dìde ìrànlọ́wọ́ fún ọ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀ lọ́lá agbára Al-Qur'ani, lọ́lá la haula wala quwwata illa billahi aliyyil azim.